Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings. Enjoy your movie on Apata TV Plus.
Àwọn ọmọ mi, mo ti kó fún àwọn oníbàárà.
Wọnúọlá, o kó ₦350,000 fún oníbàárà.
Sinimá titun Ọmọ Òrìṣà. Àkùkọ tó gbẹlẹgbẹlẹbẹ ṣe yìí. Adé àfọ̀pẹ́ eléke tó ń fetí ẹ̀ sílẹ̀ gbọ́tẹ́ni ẹlẹ́ni káyé kiri. Ọmọ Òrìṣà.
Ó fẹ́ sọ̀rọ̀.
Ẹ fojú sunkún ọmọ yìí lónìí.
Gbẹ́dẹ́dẹ́kẹ́. Wà ilẹ̀.
Olóore ìkàyà. Ọmọ òrìṣà tó ń dààmú ìyá ẹ̀, tó ń kó ìyá ẹ̀ sí yọ́yọ́. Robbing Peter to pay Paul at all times. Gbogbo tó bá jí kó nílé ló fi ń sọmọ aráyé lóore. Ó dọ̀lọ́wọ́ gbọgbọrọ tó ń yọ gbogbo èèyàn lọ́fìn. Ó dáa níta, kò dáa nílé. Ọmọ òrìṣà tó ń ṣe bí òṣèlú ìyá ẹ̀. Gbogbo ìwà tí ọmọ òrìṣà ń wù ló jọ gàtí kò jọ gàtí tó ń fẹsẹ̀ méjèèjì tó wá rìn gàtìgàtì. Ẹ wo, ẹ má jẹ́ ń bẹ́ẹ̀. Sinimá titun Ọmọ Òrìṣà kọjá àfẹnuròyìn. Movie ni sà. Suspense inú ẹ̀ yí bọ́bọ́ jù. It's a blockbuster written and produced by Jeremiah Heritage, directed by Tolulope Elijah Originator, starring Jeremiah Heritage, Victoria Kọ́láwọlé, Kẹ́mi Apisi Kẹ́mi T, Baba T, Dayo Amusa, Ọ̀túnbọ̀ Majibike, Victoria Adébóyè, Big Abbas, Àrínọlá Odúbẹ̀là, Ọ̀pẹ́ Òkùnọlá, Bukola Ọlátúnjí, Modúpẹ́ Ọmọ Sàláwù, Adébùkọ́lá Sàláwù, Tóyọ̀sí Akínpẹ̀lú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Òrìṣà. From the stable of Olasco Films Nigeria Limited, àti orí ọ̀kẹ́ òjọ tẹ̀yẹkẹyẹ. Ẹ tún kó ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Ṣadé Poli àti ní ìta àpàkọ́lé ẹ̀ ní ibùsọ̀. Ọmọ Òrìṣà lélẹ́yìí, sinimá ńlá ni. Ọ̀pá gbòǹgbò orí ewúrẹ́ ayẹ̀rẹ̀yẹ̀rẹ̀ akẹ́. Ó ti gbóná ju àwọn tó wò ní ẹgbàá bẹ́ẹ̀. Olasco, gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá ti dúró dúró.
Tí o bá fi omi yẹn kàn mí, ẹ̀jẹ̀ máa gbẹ.
Ọ̀kan káríbi tí wọgbó, ìtàkùn wọ́n tún tùrù wodò, tàdífá fún láǹtẹ̀rẹ̀ tó lóun ò ní fọmú ìyàwó lẹ̀. Òun ẹgbẹ́ adìde kó máa bọ̀.
Gbọ́bẹ̀ àwàsẹ́yìn ní tirẹ̀, rẹ̀kùrẹ̀kù kan ò ní fà kó kọjá ojú ọ̀nà. Bẹ́yìn ọ̀kan bá gẹ́ran, èrìgì ló ń.
Dúró bẹ́ẹ̀.
Ṣoṣo méjì kànáńgó ṣe méjì alàlùjá. Ṣoṣo méjì ò gbọdọ̀ fojú kanra wọn. Ó máa búta, ó máa disastrous.
Ìyàwó ẹ kò gbé sọ́wọ́ débi tó fẹ́ pọ̀n sẹ́yìn, kò ṣenú tàǹdì. Mi ò kéré sí, bẹ́ẹ̀ ni ìwọ náà ò kéré sí. Bọ́jú orí mi ṣe ń lọ nìwọ náà ń dàgbà sí. Wo bí yà lọ wá wọ̀rọ̀ kọ̀ọ̀kọ́ fi ṣàdá. Ṣọgbọ́n mi.
Ẹ wá fi májèlé sínú oúnjẹ fún mi. Àbí?
Ìkúnlẹ̀ abiyamọ.
Kí lè kú? For your information, mo jẹ́ o. Mi ò kú.
No retreat, no surrender. Wọ́n sọ ní ilé ọkọ̀ lójú ogun war zone.
Ajá ìtọ́lọ́mọ òdòdó ẹ̀kọ́ ó ṣe tán àti fẹ́ jẹun. Ibi tó bá ní kí gbégbé máa tẹ, ibẹ̀ ló gbé. Ibi tó bá ní kí bẹ̀bẹ̀ máa tẹ, ibẹ̀ ló ń tẹ. Inú máa tẹ, ibẹ̀ máa tún ká tí wọ́n máa fi bẹ̀ ṣe rọ́pò ẹ̀
Wá gbà. Ṣóńṣó méjì. Ẹ wo, mi ò lè tàn yín. Sinimá yìí ti sensational jù. Ó kọjá sísọ. Àfikẹ́ wò kẹgbà. Thriller ni, suspense inú ẹ̀ tó yí bóbó yàtọ̀. It's a movie written and produced by Oyetola Ọmọẹlẹ́mọ̀ṣọ́. Directed by Túndé Ọlá Yusuf. Starring Victoria Kọ́láwọlé, Adémọ́lá Àmọ̀ó, Rẹ̀mí Sùrùtù, Túndé Ọlá Yusuf, Victoria Adébóyè, Ọ̀túnba ọmọ Ajíbíkẹ́, Diva Gold, Ọ̀pẹ́ Òkúnọlá, Tóyọ̀sí Akínwándé, Modúpẹ́ ọmọ Sàláwù, Ìdòwú Lawal, Abíọ́dún Akínwándé, Jeremiah Heritage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láì tá a pàkọ́lé ẹ̀ ní Ṣóńṣó Méjì. Ó ti jáde báyìí o. From the stable of Olasco Films Nigeria Limited, Adé orí ọ̀pẹ òjọ tẹyẹkẹyẹ. Ẹ̀ tó kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Ṣadé Poli àtẹlẹ́ ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Òrìṣà. Sinimá ńlá tó ń sọ lélẹ́yìí, Ṣóńṣó Méjì làkọ́lé ẹ̀. Ó ga fíofío, iṣẹ́ baba iṣẹ́ ni, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò, gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà, dídún ló ń dún.
Ọ̀gá, ẹ má pàníkì, ẹ̀ ní yáwé.
Ṣadé mo dé, mo dé, mo dé, mo dé. Ẹ̀bìlà, ẹ̀bìlà, ẹ̀bìlà. Mo ní Ṣadé dé, ó dé, ó dé, ó dé, ó dé.
Poli dé òde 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 ẹbílà ẹbílà ẹbílà. Ṣadé Poli dé òde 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 òde. Ẹbílà ẹbílà ẹbílà. Pẹ̀ǹfojú àná òkú ẹbọra bọ̀ láṣà. Ẹbílà ẹbílà ẹbílà. Mo di pajápajá tí ń mú ní gan pa. Mo dẹ̀rù jẹ̀jẹ̀ tí kì í jẹ́ kẹ́ni ó lè rìn. Ìyá mo dínà tí ń jó nípa láìyọ èéfín. Ṣadé, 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 Ṣadé. Ṣadé poli, Ṣadé poli, Ṣadé poli. Ṣadé poli, Ṣadé poli.
Àsúkà.
Ìgbà ọlẹ̀ ń lọ síbẹ̀.
Ọ̀gá wa tó bá ti ní ó ti yá ó ti yá ni tẹ́yìn bá ti ṣe zù.
Ọ̀rọ̀ òṣìwò ló ń sọ ẹ, ọ̀rọ̀ òṣìwò ló ń sọ ẹ tí mo bò ẹ tí mo nǹkan tó yẹ ká ẹ ṣe lásìkò tó yẹ ká ẹ ṣe, kí ló dé tó ń dúró di ọ̀dà?
Àlàyé tí ẹ bí ò bá bí o, àwọn pléyà ò ní páàsì.
Ọmọ wo ló ń bọ̀?
Ṣadé nì.
Ṣé Ṣadé náà ni?
Ṣadé nì, ọmọ yẹn lọ́tí.
Mo mà ti sọmọ ẹ mọ̀kẹ́. Pè fún mi, ọmọ
Adé.
Ìjọ wo ló?
Adé wa ń bí.
Ó ṣe é ni, ó yá wèrè ni, kò fẹ́ dá fún ìyá ẹ̀ ni. Kí ló fẹ́ fẹ́ gbogbo nọ́ọ̀sẹ̀sì yẹn? Èmi ló ń fà lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Wá tí ó bá ń ṣàfẹ́ ní pé ní àfẹnìyàn pé ènìyàn, ó ń fà ẹ̀mí, ó ń fà mí lọ́wọ́. Kò lè ní dáa fún ẹ, wọn ò ní jèrè ẹ, ó máa ṣọ́kù ni.
Ṣadé. Ṣadé ọmọ yẹn lọ́tí. Ṣé ó máa dì ní? Ṣé ó ti yá wèrè ni? Ṣé kánàyàn kánàyàn òwe tó wà wájú ẹ̀ ni? Mùrátà ní tá nǹkan tó dáa àbọ́lórí burúkú làwọn tó ní ẹ̀. Wọ́n lè fọwọ́ kàn ìyá ẹ̀ tó ń tọ́ tí kankan ni mo ṣe fọwọ́ kàn. Gbèlè ń ta ṣé ìwọ tó wọ pátá lójú wa, ìwọ tó ń wẹ̀ ń ta lójú wa. Ókè skul ló lọ lọ́dọ̀ ní skul ni, àbọ́lórí burúkú ni ẹ̀. Wòmí náà bá ẹ̀ sọ ọ̀gá ló ń pè ẹ̀. Ọ̀gá wa, Bàṣúkà, ọ̀gá kan ọmọọṣẹ́ bíi 1 million, everlasting property. Bàbá àgbà jókòó tágbà má ṣe ránṣẹ́. Aṣọ́rẹ́ bí Ọlọ́run, òun ló ń pè ẹ̀, ó ti yẹ.
Ó dà ń pé orí òfẹ́ pé àbí kó tó ṣẹnu yámà yàmá bí ẹja ìpìyà tó fẹ́ gbégbá ẹjẹ. Kò ní dá fún ẹ, kò ní dá fún Bàṣúkà, kò ní dá fún gbogbo yín papọ̀. Ẹni jẹ́rẹ̀, ẹni kú rẹ̀.
Ó ní sọ́rí rẹ̀, wọ́n á sọ fún ẹni.
Níbo tó ti yàtọ̀ sí ó ṣe ni wá táwọn ta ni. Ọ̀pá pa.
Olórí burúkú ni ẹ̀, káyọ̀ fẹ́ bàjẹ́.
Ṣadé.
Ẹ kó oṣù dànù kẹ kó rú lọ́jọ́.
Mùrátà kọ́tọ̀. Yóò ní wájú ẹ̀.
Aláìṣe fẹ́là.
Àzúkà.
Nọ́mbà wa.
Ṣadé.
Ṣadé.
Ìlú lélẹ́yìí.
Wọ́n yẹ kó fa wíìlì.
Ṣadé.
Ó ṣe pìán. Ó ṣe kiri, ó ṣe pìán níwájú mi.
Èmi ni, èmi Ṣadé Poli, mo di pajápajá tó mo ní kópa sójú kan. Níbi tí èmi Ṣadé Poli bá ti ń kí pé kíkan ò gbọdọ̀ dún, gèdègèdè ọ̀nà fún kan ò gbọdọ̀ fọ́hùn. Èmi lọmọ ọdún tí ń gùn yá ẹ̀ pa, èmi lọmọ ọlọ́sí lọ yá ìlànà. Èmi lomi tó dákẹ́ wọ́rọ́wọ́ sí inú àgbọ̀n tí jìkìjì kan ò lè dànù. Èmi lọmọ kárọ̀ tí ń dáná ìjà wùrùwùrù. If you bribe me, you go pay.
Kò ní dáa fún ìyá ẹ̀.
Àṣẹ.
Ṣadé kò ní dáa fún ìyá ẹ̀.
Àṣẹ.
Àṣẹ.
Ṣadé, ìyá tó tó ẹsẹ̀ kò ní dáa fún.
Àṣẹ.
Níwájú mi ló ti ń ṣe falafolo. Àlàpà ni ó máa yálulẹ̀ mi, mo sọ bẹ́ẹ̀. Kò ní dáa fún ẹ.
Àṣẹ.
Wá lẹ́mi, wọ́n pè sí ẹ lẹ́nu, ó dálẹ̀ bí àkọ́sórí. Sọ méjì mi.
My face show my polo white o.
Ah,
Nothing dey stop for here, I gallant o.
Babaláwo tó gbé ẹ tó gbé ẹjọ́ kò tó sígbẹ́rẹ́ fún ẹ kò ní dáa fún ẹ. Ayé ẹ máa bàjẹ́ ni. Lẹ́mi àti primary school ayé tèmi ti bàjẹ́.
Àzúkà.
Ìgbà yẹn ni mo ti yan ẹ̀ tí mo fẹ́ yàn ẹ́ mi o. Ilé náà ni mo wà á ti ṣe. Ẹ̀mí ti rún láì kékeré.
Àzúkà.
Àti kékeré àti kékeré oló ti sèmi náà ti sín gbogbo ẹ̀ fún mi. Wàláì tí bá ṣe pìẹ̀hún bí India ni màá ti dúró.
Ọjọ́ yóò Àzúkà.
Lọ ibo ni wèrè yẹn tẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀kan.
Ojú ẹsẹ̀
Bẹ́tà.
gbádùn mọ́.
Ẹ ní sùúrù.
Mi fẹ́ ṣeré ọwọ́ mi.
Àlàyé ti bínú tán, má bá a ìrántí ẹ̀ lọ.
Wọ́n máa ṣe yá ẹ̀.
Èmi òkè tí ò ní yanu lẹ̀. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kàn kí oko lára.
Ó yá,
Ilẹ̀ babaláwo ẹ máa wá gbé ẹ.
Olúgbé ló ní gbé ọ, ọ̀nà ló ní kí n nà mọ́lẹ̀, èso kákò ló ní káwọ́ yín ó kákò. Ẹ kọ́ pẹ́kẹ́lẹ̀ mọ́ lọ́bi sẹ̀mọ́, orin yìí burú, una dey check me, una wan dey price me, una dey mad, kò ní yẹ yín, ẹ ṣí èrè, una dey mad, una dey craze, bastard.
Àsúkà.
Àlàyé owó ilé ti kọsẹ̀. Àlàyé máa rọra o.
Bàṣúkà.
Wá bá ń gbé ẹsẹ̀ left sókè.
Àlàyé tèmi náà lẹ́mọ̀ọ́lẹ̀.
Wá bá ń gbẹ́sẹ̀ left yẹn sókè.
Àwọn kan ò lè wá síbẹ̀ yẹn. Olùgbé ń gbé ògbé mọ̀. Àlàyé máa dì kan mú o.
Gbogbo yẹn parapọ̀, ẹ bá mi gbẹ́sẹ̀ mi kúrò.
Àlàyé kúrò níṣẹ́.
Orí ẹ burú ni mo ní kó bá ń gbé left mi sókè.
Ẹ wá ẹ̀ pèmí náà. Àgọ́ òrí dé wọ̀.
Yéè!
Kókó.
Tágbàlagbà bá sọ̀rọ̀, tọmọ kékeré bá pòṣe, tẹmọ páàrí fi ni.
Bàbá
Lọ́dún tí mo wà ní tọmọ fún máa ń wà tó máa ń tọ́jú mi mọ́rẹ̀. Kí lè rò bóyá kó ṣe?
Lẹ́yìn kan ṣe gbogbo ẹbí wọn ní.
Ṣadé lọmọ kékeré, lọmọ kékeré, lọmọ tíntín lójú mi. Ṣadé lójú mi. Tó jẹ́ pé nígbà tó kéré tó wáyé pé kì í ṣe pé mi Ọlọ́run tó wà lára mi ní Ṣadé, ó yẹ kí n ti rún yẹ.
Ọlọ́run ẹlẹ́dàá.
Ó yẹ kí n ti gba kankan di ẹ̀yà yìí di ìyá ẹ̀.
Ọlọ́run ìtàpátá yẹ.
By this time, kí ló yẹ kí n jẹ́ sí Ṣadé?
Stepfather.
Ṣadé wá wá síbí wá jẹjú mi.
Ọlọ́run aláyé, ẹ̀yin ni o Bàṣúkà. Bàṣúkà aláyé, ẹ̀jẹ̀ kórúkọ ròyìn ni. Aláyé, tọ́ba jórúkọ yín jẹjẹ́ Bàṣúkà. Tọ́ba wọnú ilé àwọn ìyá Ṣadé. Tọ́ba ní Ṣadé ló ṣẹ̀. Tọ́ba pa ìyá Ṣadé, a máa pa ìyá Ṣadé. A máa pa àbá Ṣadé. A máa pa àbúrò Ṣadé. Ìjọ tọ́ba mú Ṣadé ọkọ̀ àti wá pa Ṣadé náà mọ̀. Ọlọ́wọ́ ẹlẹ́dàá aláyé ẹ̀yẹ kan jẹ́ káwá ṣeré fún Ṣadé. Ká dà nǹkan burúkú tó wà lọ́wọ́ wa ká dà sí lára. Òsì kan tó dà lọ́wọ́ tàwa náà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé ẹni tá a bá fẹ́ ta, a máa ń bọ̀ ni. Ẹni tá a bá fẹ́ pa, a máa máa ṣọ́ ni. Mi fẹ́ ká gbọ́n jù lọ torí mi mọ bí tó rìn dé. Ọmọ kékeré tó bá súnmọ́ ẹ, tó bá ta ẹ́ láyà, àgbàlagbà tó bá ní làákàyè ó máa fi sẹ́yìn. Wàá kọ́kọ́ wò pé kí ló ń gbénú ẹ̀ tó fi ta ẹ́ láyà.
Ọlọ́run.
Ó tó gbénú ọmọ ẹ mi fẹ́ rí láti sí lọ. Mo fẹ́ kẹ́ ẹ máa ṣe kí ni ẹ máa ṣọ́.
Ọlọ́run.
Òde kò níbi sáré fóòrùn, ẹ máa ṣọ́ Ṣadé.
Ah, tó a lè bàbá inú máa ń ní bá ti sọ̀rọ̀ yẹn, ó ti yé yín. Èèyàn kan ń dákíjí mọ̀, ọ̀pọ̀lọ́ ń pè jọ mọ̀, ẹ fi yẹn lẹ́fẹ̀ẹ́ mi. Àwọn tó bá délé oko, máa ń kéré oko délé, tó bá dá kálá, wọn máa ń kálá, máa kálá Ṣadé tí bá ti mú. Tó a lè kò sọmọ náà.
Ilẹ̀ bá zùkà, ikú tó pakú jẹ, ikú lẹ́yìn àrùn lòun, Ṣadé ń bẹ́ ni. Babaláwo tó ṣoògùn ìkìyà fún ìyá ẹ̀ kò ṣe ti fúnra fún ni. Tó bá jẹ́ pé òun fúnra, ó yẹ kó mọ̀ pé kú ni Bàṣúkà, kò yẹ kó bẹ́ rárá. Ó ti wá bẹ́ sí kú o, ẹ jẹ́ kó tọ́kú là.
Adé tí bá mú ẹ,
Aláyé ẹ̀ ní láti mọ̀.
tí bá mú ẹ sọ́wọ́ mi, lọ́wọ́ mi. Àìnà tí ń gbé àfà náà ṣìnà bọ́yá.
Àlàyé ti bínú tán sẹ́.
Aláyé.
Ọlọ́run.
Ọmọ líle rí o. Ṣadé, Ṣadé.
Ẹ̀yin tèmi, Vapors Angels, àwọn ọmọ mi tó hó ṣọṣọṣọ. Una wan do wetin? Una wan lap my unit tomorrow? Oya na, oya na, oya na, I dey wait for una, una show now. Eh, make una come tension their papa, tension their generation. Ọlọ́run sẹ́, observers are worried.
I thought you went to school to learn, àbí? O fẹ́ di pharmacist. Jọ̀ọ́ má bínú. Tó bá wọ pharmacy and the pharmacist is dressed like this, ṣó máa ra oògùn lọ́wọ́ ẹ̀? Ó dàbí wèrè. I don't get it.
Baby, I'm sorry. Mo kò rí bẹ́ẹ̀ ni, má bínú.
Báwo ló ṣe rí? Explain.
Mo kàn hail àwọn ọ̀rẹ́ mi normal normal.
Vapor angel, àbí? Observers are worried. I'm so disappointed in you. Ó ya tattoo sára bí, what's this?
Babe, normal swags lele now.
It's even cheap tattoo.
No, babe, just normal school swags lele.
Ó wá wọ rag.
Kí ni big Babe, kí ni big deal now?
Jọ̀ọ́ má bínú, kí ni mí ní SP yìí tó wà lórí ẹ̀ yìí?
Ṣadé Poly now. SP.
Are you proud of yourself?
Ah, baby, ó ń jẹ́ gan ní ìgboro. Ó ń jẹ́ gan ní campus, Ọlọ́run.
Ṣé wọ́n jẹ́ bí bread ni?
I'm sorry, baby.
What?
Baby, I'm sorry.
Not leave me now.
I'm sorry.
Dad.
Look this young man. So àrà tó máa ń fi lémi dá tí mi ò bá sí àrà ńlélẹ̀.
Mi fi lẹ́yìn dára.
Ṣé o mọ̀ pé relationship náà láti lẹ̀ mi ò ní interest nínú ẹ̀? But mo sì ń wò pé bóyá ẹ̀kọ́ funfun lè tinú kòkó dúdú wọn jáde ni. Ọmọ Ọ̀yọ́ ọlọ́tín lásánlàsàn tó ń tò gógóró ni wọ́n wá gbé sínú lẹ́mìílẹ̀ wá ń romance ara yín. Anyway, àbọ̀ á bá lọ̀rọ̀ tiẹ̀. And you, Eégún Odùmọ̀tà.
I'm sorry, sir.
Hello, just be sorry for yourself because mi ò fẹ́ rí ẹ nínú ilé yìí mọ́. And now, get out of this place.
Babe, I'm going to pause you, okay?
Ẹ wò ó kó tó lọ, jẹ́ ẹ tún sọ fún ẹ tí n bá gbọ́ pé o pe ìpè ẹ̀ lásán. Ah.
Ṣéèdì ọmọ oró but Shady, Shady, wetin dey sup gangan? Omo, you no dey carry me reach there again o. You don forget me o. Ah ah, you no see you. You no see as you dey drip. Ah ah, gbé mi débẹ̀.
Idán mi.
Farabalẹ̀ náà.
Ọmọ, I no drip anything o.
Eh?
Ajé. Tó bá ráwọn tèmi tó ń bọ̀, tó ń kán tó tó tó, wetin you wan talk na?
Ah, me sef, I wan dey come to to to, me I dey dey with you normal normal na.
Ó ti yẹ, ó ti lọ bẹ́ẹ̀, má worry, wọn náà máa mẹ́nu ẹ̀.
Eh.
Ó máa mẹ́nu ẹ̀, má fọ́.
Àwọn dè mí sef.
Hello? Hey, Vapors B, ọmọ ìyá mi. You don reach oríta alábọ̀ àbí? Ó yá nà, ó yá nà, I go show na, ó ti lọ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run sẹ̀. Ọmọ ìyá mi jẹ́ ká sáré dé alábọ̀. Fẹ́ block àwọn ọmọ ìyá mi bẹ́ẹ̀, ó ti yẹ bẹ́ẹ̀.
Come now. You know wetin me I dey talk? This school wey you dey talk, where these girls dey, eh? Na street sef gangan be school. Una no know say na we sef get orientation.
Ó ti yé mi bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run.
Una no get orientation reach street sef.
No far, I dey with you.
I dey follow you talk am sef.
Ọlọ́run sẹ̀.
Ayé dey where ayé dey.
You know, I got you, my nigga.
My G.
Ọlọ́run. Ah!
Another bot.
SP, if you parent a table body in the presence of the enemy.
Oh, the presence of the enemy.
Wọ́n fi fàájì sọ̀rọ̀.
We want it and dine it forever. Ọlọ́run sẹ̀, my G. Una enjoy now. Na my mom dey sell am now. Tẹ́ bá fẹ́ sí i, mo lè wọlé kí lọ mú wá.
Pọ̀ lẹ̀.
Iye yín.
Àwọn abalẹ̀ ọlọ́jọ́ o.
Una enjoy, una chop life.
Àwọn abalẹ̀ ọlọ́jọ́ o.
Girls, make we no enjoy forget wetin I wan talk o. Oh, you remember that girl wey follow you come meet us for bus stop? Omo, that girl na asset o, na better machinery o. In fact, na that kind girl we suppose carry enter Vapors Angel. Abi kí lẹ rí pé mo sọ sí?
Oh, I wan talk am. Ṣé na because say we dey reason different?
Vibes, vibes, vibes.
Ṣé you understand? Because I wan ask sef say ọ̀rọ̀ ọmọ yẹn dagun.
I swear.
Ọmọ yẹn kò yẹ kó kàn ẹ́ máa balẹ̀ rárá rárá. Yes na, àmọ́ no suppose dey touch ground.
Ama no suppose touch ground.
Okay.
Ọlọ́run sẹ̀.
Táwọn sọ̀mọ́rí mi bá ti lọ hype gẹ́ ẹ̀gàn tó lọ bá hype ẹ̀gàn, ó yẹ kó wà pẹ̀lú àwọn Vapor Angel.
Okay, ó ti yé mi bẹ́ẹ̀ yẹn. Ẹ fẹ́ káwọn ọmọ yẹn máa hó ṣọṣọṣọ àbí?
Ládùúgbò, make their mind no touch ground.
Worry. Una no worry. When we reach that bridge, we go cross am.
Baba, we don reach the bridge, make we cross am now. We don reach am.
We go blend them. We gats blend.
Àìgbọ́ àdúgbò.
Ẹlẹ́gbọ̀n àgbà. Bàbá mi.
Shade, see me inside.
Irinṣẹ́.
Ọmọ yóò fa sìgá
Shade, what exactly is your problem? Kí ló ń ṣe gangan náà? Wá, ṣé igbó àbí sìgá ni mo rí lọ́wọ́ ẹ̀ tó ń fa yẹn? Ṣadé, what has come over you? Oh, so school tó ń lọ, example tó fẹ́ fi set lélẹ̀.
No, tell me now. Oh, lè sọ̀rọ̀ ni. They say, show me your friends and I will tell you the kind of person you are. Ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ tí wọ́n fẹ́ kọ́ máa rí mọ́ lélẹ̀. Tí anybody bá wá mi bọ̀ tí wọ́n bá rí irú àwọn yẹn, what do you think they will think of me? Eh? What has come over you? Oh, lè sọ̀rọ̀ ni. Ah, má worry, má worry, mọ́mí àdé.
Baby, we set. Ah, wo, mo ti fẹ́ máa lọ. Wá fún mi pẹ́kì náà. Kí ló ṣe?
Okay, you want some?
That's my baby. Má mú mi ṣeré náà.
Okay, say please.
Ah, ah, please.
Say please, mama.
Please, mama. Mm.
Tó bá ń gbọ́ eléyìí, ìdájọ́ ọwọ́ ni o. Ó lọ kà ọmọ tó bá ti ṣe yámáyámá.
Ah, I wan see that girl wey dey help me dey share my candy bar.
Me I dey like this eh, èmi fẹ́ ya máàpù Nàìjíríà sí ìyá ẹ̀ lára.
You see that chest, na we go
A máa nà yá ẹ̀
You guys go. Mo mọ yín rí now.
Ah, wà olórí burúkú lélẹ̀ ìṣá. Ó ń sọ òyìnbó. Ìwọ rò pé àwọn lọ school ti gbàgbé pọ́nmọ́ pólì làwà. Rò wáyé ṣe é.
Wow, baba shut up, you dey whine. Ogun wan dey kill your mama ni. Wow, me I no go school, I no be poly girl o, but me I go street, I dey read street. You do anyhow sef.
You collect.
Today we go mark you.
Ó mọ̀.
Owó ló ń bẹ́ CSP tiwa.
Ṣé kò pọ̀ létí ẹ̀ ni? Kò dún létí ẹ̀ ni? Tí kò bá dún létí ẹ̀, kò ẹ́ kò létí ẹ̀ ni. Ìwọ bẹ́ẹ̀ mi SP, òun bá mi drag candy bar tèmi. Okay, ó dà ń pé ọ̀ sọ fún ẹ àbí? Ẹgbẹ́ ẹ sọ fún ni pé ó ti miss road. You don miss waka, you don crayfish. Okay now, olùbí yóò ń glow. Ọ̀ jẹ́ kó mọ̀ pé even glory no glow again. Ó yẹ ẹ̀yin tẹ̀mí ẹ bá mi ṣe kíní yẹn fún.
Your mama,
Ogun kì í. No punish you, punish you.
Tanya. Who is there?
Babe, I'm sorry. Please, forgive me, Joe, baby. Baby Joe, má bínú sí mi. I think I lost my mind. And it's because I don't want to lose you, baby.
You don't want to lose me. You don't want to lose me. That gave you the effrontery to call up your girls to beat up my girlfriend? You don't feel like. You know what? I regret ever having anything to do with you in the first place.
Sorry.
Àní kí wọ́n má ṣèyọnu, èmi á pè ìyá ẹ̀ lórí fóònù lórí aago tèmi, màá gbé ọmọ bóun tó rí lọ́bẹ̀ tẹ́ wa ru ọwọ́ wọ́n mọ̀.
Ẹ wò ó, tẹ́ bá pè wọ́n tán bá gbọ́, kọ́lọ́run tẹ̀ jẹ́ kó gbọ́ ni, because ìwà tí Ṣadé ń wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò ń ṣe nǹkan tó yẹ kéèyàn máa encourage. Àtẹ̀yàn bá dẹ̀ wò ó ń sìn báyìí, àwọn yìí ṣe máa bàjẹ́ nìyẹn. Mọ́mí náà dẹ̀ kẹ̀rí alágídí ni wọ́n.
Ọlọ́run ò ní jẹ́ ká yé ẹnì kankan bàjẹ́. Àbó ò gbọ́ mi? Ńgbà ẹ̀gbọ́n mi ti ibi tó ti fi yín kalẹ̀, tó ti lọ, tó ti lọ bí táwọn lọ́hùn, èmi ti ń ṣe bí bàbá fún yín, ó dọ̀nà kí n sì ṣe bí bàbá kalẹ̀. Ìwà yín nìkan kó máa dàrú báyìí kémi ọmọ wò ó. Àyà tèmi ti bẹ́ẹ̀lẹ̀ báyìí, ó ti bẹ́ẹ̀rẹ̀. Ńgbà wọ́n ti sọ fún mi, ó dọ̀nà kémi ò gbégbèsè. Wọ́n tí ìdí bá bàjẹ́ tó ń dì ní ó dáa. Ń ìyá rẹ̀ rí lọ́bẹ̀ tí wàá rọwọ́ mo fẹ́ mọ̀, torí mi ò pè lórí aago, wọ́n sì bèrè lọ́wọ́ rẹ̀.
Inú mi á dùn tí ẹ bá lè bá wọn sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ gbà, because èmi mọ̀ pé alágídí ni mọ́mì.
Ọba alágídí agídí ata máa tọ́tọ̀ ọmọ lọ ni. Ibẹ̀ mi mo kù fún yín bàbá. Ibẹ̀ mi náà bá dàgbà dàgbà tí mo dògbó tí mo rí bí àgbáre, ó ní èmi náà gbọ́dọ̀ lọ fi jábọ̀ fún bàbá yín.
Ẹ wo, èmi tí fẹ́ máa lọ tèmi, ó dàbọ̀ sọ.
Ẹ fẹ́ máa lọ. Báwo ni tíṣẹ́ rẹ̀?
Ẹ á wà lẹ́nu ẹ, mo ti ń bá àwọn chambers kọ̀ọ̀kan sọ̀rọ̀, ó likely kí n resume become very soon.
Ṣé ń bà ṣe ń bà ṣe ń bà yìí náà ṣáá. Ọ wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Bí ọ̀rọ̀ ti ṣe ń bà bá wọ̀, ọ ya mú mi ṣe. Àkókò màdúró dẹnìkan.
Uncle, ó dàbọ̀. Ó dàbọ̀ sọ. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Kò sọ pé lọ́rùn tí mo sọ nù.
Ọmọ àlè ní ọ̀nà òṣìlẹ̀ lọ fi jẹ́ sun àbúrò bàbá ẹ̀. Who is he? Ìgbà tí bàbá ẹ̀ wà láyé gan, yálà ìyá ẹ̀ wọn òbí rẹ̀ kó gbin. Yes!
Mọ́mí, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń vibrate.
Ìgbà èmi vibrate, wọ́n ní ìyá tó bí ẹ vibrate.
Yes now. No, but mọ́mí, ẹ pé tẹ́sí iṣẹ́ tí ń pọ̀ jù.
Èpè tẹ́ ń ṣe ti ń pọ̀ jù náà.
Màá ṣépè.
Abiyamọ kì í ṣépè mọ́ mi.
Abiyamọ ni màá ṣépè.
Ṣé ẹ fẹ́ kí n progress ẹ̀ ń ṣépè fún mi?
Kí ló kàn mí? Àrùn ẹ̀kọ́ lọ kọ́ṣẹ́ lọ́ọ̀yà. Òṣìṣẹ́ orí burúkú wọ̀ bẹ́ẹ̀ ni.
Oh God damn.
Wá bíbà, yes.
Mọ́mì mi ò kọ́ iṣẹ́ lọ́ọ̀yà.
Okay.
Mo lọ ka law ní school ni.
Pẹ̀lẹ́ o, olùkálọ̀.
And I'm a first class graduate.
Yéè! Mo kú, ìyá náà orí iṣẹ́ mi ṣe. Olórí burúkú ẹ nígbà tí gbogbo àwọn politician tó lù sí election tó ń wá lọ́ọ̀yà tí lọ́ọ̀yà bíi 5 billion tó wà kóòtù, kí ló dé tó tiẹ̀ manage kó tiẹ̀ rápálá níbẹ̀ pé kó ṣe lọ́fẹ̀ẹ́ kó tiẹ̀ lè lórúkọ ẹ first class.
Connection ní gbogbo nǹkan. There's politics in all of that. Ṣé nǹkan tí mi sọ yìí yẹn? And God's time is the best. I am waiting for God's time.
God yẹn ló máa kill ẹ. Ṣé ó dìgbà tó wá lé gbogbo orí mi bóyá ti funfun? Ó fẹ́ fìyà jẹ mí lọ́jọ́ alẹ́ náà fìyà jẹ olórí burúkú ọmọ ni ẹ.
Mọ́mí, nǹkan tá à ń sọ kọ́ nìyẹn, ọ̀rọ̀ Ṣadé là ń sọ. Ẹ wo, ẹ wo, I am the man of the house. Nǹkan tí má dẹ̀ sọ, ó yẹ kí abẹ́ múlẹ̀. Mi ò ní lajú mi kalẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ náà.
Ẹ wo wèrè tí ò ní ṣẹ́ lọ́wọ́ tọ́lọ́run ti bá mi gbé Fọláṣadé lé lórí.
It doesn't matter. It doesn't matter.
Ẹ wo bó ṣe ń lara mọ́.
Mọ́mí, orí tèmi ò ní dìdí o.
Ó ti dìdí, ó ti dìdí, wọ́n lọ sí.
Àbúrò, orí mi ò lè dìdí láyé. Ẹ wo, ẹ̀yin lẹ fẹ́ bayé Fọláṣadé jẹ́.
Wọ́n
Ẹ̀yin lẹ fẹ́ bayé ẹ̀jẹ̀.
ra ṣíkìn, wọ́n ra meat pie wá, wọn kò sí nylon bag. Wàá jókòó bíbí náà ló wà kówé sí tó máa máa kàwé bí ẹni máa kú.
Well, tí àbúrò mi bá ra nǹkan wá, ẹ̀tọ́ mi ni pé tó bá gift mi kí n gbà.
Ọlọ́run má máa jẹ́ kẹ́nu mi kàn, ẹnu ọmọ yìí máa ti kàn, ẹnu ẹ máa ti kàn.
That is sheer love. That is sheer love.
Mo mọ tó ń tẹ́ lára, mo mọ tó ń tẹ́ lára.
Mọ́mí, ẹ wo, ibo lọmọ yín wá ń sìn? Ibo lọmọ yín wá ń sìn?
Ọmọ mi wà ibi iṣẹ́, ibi iṣẹ́.
Ibi iṣẹ́ ìbò. Ṣé dáwọn ọmọ burúkú tó bá rìnrìn yẹn? Ẹ fẹ́ bayé ẹ̀jẹ̀.
Ah! Ara ń ta ẹ́ tó ti rí pọ̀wọ́ yín ṣoríire. Orí àwọn èèyàn tó ń tẹ̀lé nípa àwọn sọ̀mọ̀rí sọ̀mọ̀rí ni. Orí ẹ bẹ̀rẹ̀ sí ní eruku. Mo mọ tó ń tẹ́ lára. Sọ pé bóyá dé láti school nígbà tí ò ti bẹ́ẹ̀ wọ polo ṣíṣá mọ́ tó ti tó ń wọ àwọn gáùn fèfé, ọmọ mi ló ra ilé ìwà báyìí tó fi ṣe mí lóore. Olórí burúkú ẹ̀ mi ì jẹun ẹ rí, mi ì jèrè ẹ.
Mọ́mí, ṣé mi kọ́ mo bá yín lọ nígbà tó ra aṣọ ìwà ṣe bá aṣọ yìí rún, ṣé mi kọ́ mo bá yín lọ?
Ìyá bàbá ẹ náà ló ń jèrè bàbá ẹ. Tó bá bá mi lọ ṣé wọn lọ rà ní olóṣì èèyàn ọmọ àlè.
Does it matter? Division of labour ní life.
Ọmọ ọlọ́mọ tẹ́mi yìí ń bẹ̀.
Ẹ bẹ́ẹ̀ kó ṣe kí ni?
Ipe kó tiẹ̀ bá ẹ ra trouser àti shirt. Kò yé sórí burúkú kiri.
Oh, do I beg her for that? Tó bá rà máa gbà, but I will not ask her for it because orí ni mi kò ní dìdì.
Ẹ ó ti dìdí torí pé ọmọ mi láìpẹ́ ń sìn ó máa ra dé fún mi.
Mi ò dìdí. Opportunity. Eh?
Tó bá dẹ̀ ti ra dé fún mi, tó bá bí pọ̀n rí yàrá yàrá bá ńlá kú ẹ̀rẹ̀ kí n rí ẹ kó ló fẹ́ mú yàrá kan bẹ̀ kó tún kó tébù lẹ̀ kó máa kówé wèrè. Màá ní kí tírélà wá. Màá sọ fún Ọlọ́run pé wọ́n Ọlọ́run bá mi rán tírélà yàrá abi tó mú yẹn gangan. Tírélà dẹ̀ wà bí adẹ̀ ṣe wíìm.
God forbid.
Mi ò dẹ̀ ní, mi ò ní túbẹ̀ kọ́, màá fi bẹ̀ ṣe mùsọ́ọ̀mù ni.
God forbid, kò ní ever ṣẹlẹ̀. Àǹtí Ọlọ́run bá bless yín mọ́mì, tí Ọlọ́run fún yín nílé ní ọ̀nà àrà.
Ọmọ mi ló máa rà Fọláṣadé.
Máa fi lára lé ẹ̀, máa fi ṣe chamber, máa fi ṣe office. Because ẹ bá ní case, èmi náà lè máa pè at the end of the day.
Ṣé mi lọ ra lẹ̀ ní táwọn ọmọ nílẹ̀ máa gbé mi lọ kóòtù? Àbí mo gbé ìbọn lọ rọ́ọ̀bù? Ah! Eléyìí ò ní tìjú olórí burúkú èyí. Ọlọ́run kúkú, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti bá mi fi Ṣadé, ó ti fi omi jẹ́ ojú mi nù, ó ti gbélé ẹ lórí, á pẹ̀rẹ́ ẹ mọ́lẹ̀ ni. Ah! Eléyìí ò ń ṣe èèyàn o. Eléyìí ò ń ṣe èèyàn o. Ẹ́ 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 ẹ́.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ibi tọ́rọ̀ dé, tọ́rọ̀ bá dé bẹ̀, èmi ò ń bá wọn olórí burúkú tó bá wà lẹ́yìn mi ò ń bá wọn sọ.
Bàbá yín lolórí burúkú.
Tó ti yé yín.
Bàbá yín lolórí burúkú.
Èyí tó bá ti sá ìpò fẹ́ kú, òun gangan lèmi máa ń bá sọ, tẹ́lẹ̀ mi gangan kọ́, ikú ni mí.
Ọmọ kú tí kò lè pa. Wèrè létí náà sójú.
Ṣadé, last time tí màá rí ẹ, kọ́lọ́ ti pé mo lọ sí Gàbọ̀n kí tó padà dé, pátá green ló wọ̀.
You go explain tire,
Pátá green ló wọ̀.
You go explain tire.
Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní dàgbà dáadáa. Mo dẹ̀ wá lọ rí ẹ pẹ̀lú pátá white àti black white. Ó wá jẹ́ wípé green, white, green.
Èmi ni, èmi Ṣadé Poli. Mo di pajápajá tó mú ní kọ̀pá sójú kan. Níbi tí èmi Ṣadé Poli bá ti ń kí, pákẹ́ kan ò gbọ́dọ̀ dún, gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ọ̀nà fún kan gbọ́dọ̀ fọhùn. Èmi lọmọ ojú tí ń gùn yá ìpa. Èmi lọmọ lọ tí ń lò yá ìlálùmọ́lẹ̀. Èmi lọmọ tó dákẹ́ wọ́rọ́wọ́ sí inú àgbọ̀n tí jìkìjì kan ò lè dànù. Èmi làrùnkárùn tí ń dánú jẹ wùrùrù. If you price me guy, I dey tell you.
Ẹ̀yẹ tó tẹ bá ti dàgbà lẹ máa padà wá. Ẹni tó fẹ́ kú ni mo fẹ́ bá lẹ́jọ́ náà, kò ní já Kò ní já fún ẹ, mo wádìí ẹ, mo wádìí ẹ kàn.
fún ẹ.
Kò sí bọ́lá ìgbà ṣe lè wù kó fáìn tó. Kò ní ṣe bẹ́ẹ̀ di ọdún 2.
Ṣadé mo dé, mo dé, mo dé, mo dé. Ẹ̀bìlà, ẹ̀bìlà, ẹ̀bìlà. Mo ní Ṣadé dé, ó dé, ó dé, ó dé o.
Ṣadé kò lè dé òde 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 òde. Ẹ̀bìlà ẹ̀bìlà ẹ̀bìlà. Pẹ̀ ń fojú àná òkú ẹbọra bọ̀ láṣà. Ẹ̀bìlà ẹ̀bìlà ẹ̀bìlà.
Agbénú omi ríran ní tẹja. Wọ́n ní kí n bọ òòṣà lé, mo ti bọ́. Wọ́n ní kí n bọ òòṣà ọ̀nà, mo ti bọ́. Nítorí ẹni bá fi orí sọ apá, apá pa.
Bẹ́ẹ̀ni,
Gbogbo ẹnikẹ́ni tó bá ń ro ibi sí èmi, Afọláṣadé ọmọ Àṣàbí, kí ibi kó jẹ́ titi ẹ̀.
àṣẹ.
Nítorí èmi ti mọ orúkọ tí ikú ń jẹ́, ikú kíkú kan ò lè pa mí. Mo ti mọ orúkọ tí àrùn ń jẹ́, àrùn ò ní ń fi mí ṣe. Mo ti mọ oríkì Ògún, kò sí nǹkan kan tí ìbọn lè fi èmi Afọláṣadé ṣe. Orí mi kó má gbàbọ̀dè, ìṣẹ̀dá mi kó má gbàbọ̀dè.
Óyá óyá óyá, máa kó jẹ, máa kó jẹ. Ó korò lẹ́nu ẹni, ṣùgbọ́n máa dàdùn nú ẹ̀. Ṣó ti gbọ́? Fúnra pọ̀ jẹ́ ni ọkọ mi. Ẹ wò lè ṣan jẹ́. Tó bá jẹ́ tán bẹ́ẹ̀ sì máa mú tọ́ màálù àti tológbò tán ní kán ká kó pọ̀ ni. Ti rọ́ọ̀sì kẹ́gì.
Ẹja tuntun tí wọ́bẹ̀ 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 rà.
Ẹ̀yin méjèèjì ẹ̀ sì fọwọ́ bọ̀ òwe sí yàn. Ìwọ kí ló ṣe ó ti dàgbà? Ọmọ tó bí ń ṣojú ẹ̀. Wà ń bá kó ẹgbẹ́ ẹjọ́ wa ń yàdá yọ̀bẹ. Ṣó make sense sí wọ? Tọmọdé bá ń ṣe bí ọmọdé, ká bá ṣe bí àgbà.
Ìyá ẹ̀ ti ta sí mi nígbà òkèrè. Gbàtọ́ kéré ìyá ẹ̀ ta sí mi rí. Èmi ní mi súnmọ́ ìyá ẹ̀. Màá dé màá lọ píán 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 lójú máa ń sàkọ.
So ká ní pé kán tó bí yẹn, ìyá ẹ̀ gbé súnmọ́ ẹ wá gbà pẹ̀lú bó ṣe ń ṣe wá bírú product. Ṣòro kó máa fàdá léèyàn.
Wọ́n ti ẹ̀ bí ìyá ẹ̀dá kó gbé mú sí mi. Tọ́mọ ń bá ṣe báyìí sí mi, ọmọ tí mo bí gangan tó bá ṣe báyìí sí mi, máa pa fúnra mi.
Àti òun gan tẹ̀ máa lu machine gun.
Pa fúnra mi.
Kò ṣú ọ̀pọ̀ náà máa ti wà. And again, ìwọ tó bá yájú ságbà, tí wọn náà bá dàgbà, ọmọdé á yájú sí ẹ. Ṣé kò yẹ kó o fọ̀wọ̀wọ́? Kó o mọ̀ pé bàbá ẹ̀ ló jẹ́. O lọ school, ṣé result school yẹn náà rè? Láti máa wá jà, wọn wá ń sa ẹ kiri. Ẹ̀yin náà ẹ wò, ẹ wòra yín, ṣé ẹ lọ́pọlọ ni ẹ wọ ẹ ń tẹ̀ǹtẹ̀lé? Ṣé orí tó yẹ kẹ́ máa fi ṣe nǹkan gidi, tá a máa sọ pé ìjọba youth rèé, kẹ́ fi ṣe nǹkan gidi ẹ wá fi ń tẹ̀lé yàn.
Orí wo náà fẹ́ fi ṣe nǹkan gidi? Orí tán ti kùn ní góòdì. Ọpọlọ tí ẹ̀kan lò wọ́n ti kùn góòdì, bó ló ti fẹ́ rọ́pọlọ? Wọ́n wèrè.
That's nice. And ìwọ náà tó jókòó síbẹ̀ yẹn, ṣé n tó yẹ kó máa ṣe rè?
Ọmọ wa náà ni gbogbo ẹ̀ lọ fà, ọmọ wa ni. Ló lọ kà.
Ilẹ̀ ìjọba kò ní bàjẹ́ fún yín, àgbà ò ní tán lórílẹ̀, ìjọba amúnimóògùn Bazooka aláyé ti sọ̀rọ̀ sókè.
Quiet. Àgbà wo ni ò ní tán lórílẹ̀? Àgbà wo ṣé irú yín náà ni àgbà máa sọ pé òun ẹ̀yìn ń da, ẹ jẹ́ kẹ́yìn wá dà. Nonsense. Ẹ méjì ẹ ti sign o. Ẹ ti sign. Anybody tí a bá tún gbọ́ pẹ́kẹ́ bó tún ṣe jọgànjọgàn, ìjọba máa deal pẹ̀lú ẹ̀ ni. Now ìwọ apologize torí pé àgbàlagbà, tọmọdé bá ṣàgbàlagbà, ọmọdé ló máa bẹ̀bẹ̀, tágbàlagbà bá ṣọmọdé, ọmọdé ló máa apologize fún lójú mi.
Kí ló ṣe ẹ́? Bazooka. Apologize.
Pẹ̀lẹ́.
Bros, no vex.
Bros, ọ̀nà ẹ má vex.
Ok, bàbá wa, ó ti apologize fún ẹ. Ìwọ náà sọ pé ó ti dáríjì kí wọn náà dé apologize.
Ẹ máa gbọ́, ọláyín ló jẹ́ o, ọlápẹ́yìn ni DPO ń bí ni o. Tó bá jẹ́ bòmíì ni wọn lè bá mi dọ́rú ẹ̀wò, division mi wọn lè bá mi dọ́rú ẹ̀wò láíláíláí. Láyé kì máa bẹ́ ta ni, ó ti bẹ̀ mí, mi ti gbọ́, ẹ ti sọ̀rọ̀ ọ̀rọ̀ gangan bẹ̀. Ọtí mi kàn fẹ́ béèrè ni pé ibo ló ti róògùn tó fi ń ṣe píà o? Láàrin àdúgbò, ibo ló ti kó náà?
Bazooka. Bazooka.
Bàbá Mary ẹgbẹ́ jẹ́ kó dá mi lóhùn.
Senior man, leave matter for Matthias.
Ló lọ ka fìlà yẹn oògùn.
Tó bá lọ gùn lásán,
a máa gé wèrè dànù. Kò sáyè, ayọpẹ́ ló wà.
A ti parí ọ̀rọ̀ yìí náà, ó dẹ̀ tún fà sẹ́yìn. Now, everybody.
Okay.
Ọlọ́run Bazooka yìí sẹ́.
Mary bàbá.
Ọlọ́run.
Gloria.
After God na government.
Ẹ ṣe, no problem.
Lẹ́ni! Kí lẹ tún dúró dè? Wọ́n mọ̀ dídé náà. Sọ gbọ́dọ̀ wọn lè ra sọ fún gbọ́dọ̀ gbọ́dọ̀ jáde jáde.
Àlàyé no vex, me I dey with you na.
No dey
Ọ̀jọba náà ní gbogbo wa, ó ti lọ one love.
Ó ti lọ bẹ́ẹ̀.
One love. Ọ̀rọ̀ mi kò ní bàjẹ́. Bàjẹ́ fún ẹ̀, báyìí lọ́tì ẹ̀. Ó kéré sáyé sẹ̀.
Ẹ̀wọ̀n wèrè, á fi ẹ́ ṣe by the example. Àwọn ọmọ tó yẹ pé kán bí sílùú tán ti ń jagun, kán ṣe kó mọ́ nbẹ̀, kán dẹ̀ bógun yẹn lọ. Wọ́n wá dá wọn sí peace town.
Ya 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 ya, ẹ máa ṣe gbogbo fàájì yìí lọ. Ẹ máa ṣe fàájì yìí lọ yá. Mo ní. Tó ti rẹ lẹ́ẹ̀kan.
Ọjà ló wà bẹ́ẹ̀.
Mo rí bẹ́ẹ̀, mo rí. Ẹ máa gbọ́ ọ, ẹ máa gbọ́ ọ. Kò sí àgbà tó wà láyé tí kì í bínú. Wọ́n ní ajàmá rẹ̀ òun ni kò dáa. Ló ti yé yín. Ṣadé, Ṣadé, ó ṣayé, ó bí ayé, ayé ò dẹ̀ ní jojú ẹ̀ mọ́ ọ.
Àṣẹ.
Ayé ò ní jojú ẹ̀ mọ́ ọ.
Àṣẹ.
Ṣé pé mi àti ẹ̀ máa jókòó sáyé ọba ẹ̀mí náà, á jókòó sáyé ọba tèmi. Àyà àárín nǹkan ṣá.
Àmọ́ kí mi má parọ́, Ọlọ́run sẹ̀ mo láìkì ìjókòó yìí o. Àgbà tí ó bá bínú lọ máa ń ṣe kí lọ máa ń pọ̀. Ó pọ̀ sẹ̀ jámà mi.
Nínú aláì wa láì tó bá lọ ti tán, ti tán náà ni.
Àwa ṣáà máa gba thanks for coming.
Ẹ wọ ìyẹn ṣe dáadáa, ẹ ṣapá tí yóò.
Ṣèwájú pé tá a bá ti ń lọ káláyé fún wa ní thanks for
Ṣadé, kí ló ṣẹlẹ̀?
Oṣù ọba àkàdé kan.
Nothing dey sup.
Wá dúró. Oníṣẹ́ tó wà lẹ́nu.
Àṣà máa gba thanks for coming.
Gbogbo nǹkan tèmi tiẹ̀ bá wá bí
Ọlọ́run sẹ̀.
Thanks for coming 100. Ọ̀dọ̀ aláyé lẹ́wà.
Ṣóòrí ni.
Ká gbé sílé àgbo.
Màsúkà ṣòṣùkà.
Nàdúró, ẹ̀gbọ́n mi. Nàdúró, who chop ẹ̀gbọ́n like this o? Ẹ̀gbọ́n abeg stand up, abeg, abeg, we need you, abeg, ẹ̀gbọ́n.
Shade, you know I love you, right?
Yeah.
Sorry, tí mo bá ń bínú sí ẹ, àbí mo pariwo mọ́ ẹ at any point in time, I'm not doing it because I hate you. I'm doing it because I love you. Mi ò ṣáà lè lajú mi lẹ̀ kó máa go astray, kí n má lè caution ẹ.
Ẹ̀gbọ́n mi, mo ti change. Ẹ̀gbọ́n mo ti change, ẹ̀gbọ́n, please. Please, stand up, I'll change. I'll change for you, I promise.
Ẹ̀gbọ́n abeg, stand up, abeg,
Ẹ̀gbọ́n mi.
Wait o, shey na head dey pain me abi wetin be this?
Wetin dey sup?
No be stone be this?
Na stone say, shebi I dey tell you, na one corner I dey o. See dey see wetin dey sup for this corner, omo. Stone come ṣe gbogbo ẹ̀ gbàgbàgbà. Ojú mi ló ṣe sẹ́. Mo rí ajé.
Na stone one of Bazooka boy for Alabo junction.
Wait o, wait o. That Bazooka name dey sound familiar. Shey no be that man chi wey we go inside that time wey we do jekinje?
Ajese.
Omo.
Babe, Bazooka. No be that guy wey we go do peace talk for inside.
Aje Ọlọ́sẹ̀ na the same Bazooka boy.
Na the Bazooka. Ah, alaye, why you no come jam me see before? Ha, kò ń ṣe pé mo sọ pé justice for lawyer Ṣeun o. Ọlọ́run bá gbọ́, ọmọ jẹ́ ní sẹ́. Mo fẹ́ gbọ́ pé ká post pé justice for lawyer Ṣeun. Ìdájọ́ wọlé lẹ́yìn bàbá yìí láti fún justice.
Wọ́n wọ Ọlọ́run ti dé o. Ọlọ́run ti dé o. Ọlọ́run tẹ ó máa la píọ́píọ́ ní sẹ́.
Ẹ mọ ọmọ ya mi. Ṣáńdì, ṣáńdì. Ṣáńdì na stone fall ẹ̀gbọ́n. Ajé na stone. Bazooka boy fall ẹ̀gbọ́n. Na stone fall ẹ̀gbọ́n. Na him chop lawyer Ṣeun.
Ìyá ṣé bí àbúrò ẹ ló máa jẹ àbúrò máa jẹ. Orí sórí ẹ ọmọ rẹ movement orí sórí ayé máa bàjẹ́ ni ìyá ìyá ìyá.
Mama sunkún, it's okay, my brother.
Stone down my brother.
Gbogbo ilé tá a sọ ẹ̀ máa kó justice náà.
Ẹ̀yin tẹ́ pọ́nmọ́ ẹ tẹ́ jẹ́ ó dàgbà. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá lẹ̀ dá. Ajá kúbó, kúbó. Ajá kúbó.
Guy, wetin happen? Wetin happen gangan? Kí ló ṣẹlẹ̀? Wetin happen? Why you dey text me? Why you dey call me? Shebi everybody don dey call you now. We dey text you, you no reply our text, you no pick our call. Oh, gbé call wa na. Basuka alaye, Basuka gangan gangan alaye. Ó ti pè é, ó ti text ẹ, ò reply ẹ now. Wá, jẹ́ kí n jẹ́ kó mọ̀ nǹkan o. Òkú tí ẹ̀ sìn, ẹsẹ̀ ti wà ń ta o. The video don go viral, everybody don know say na you do the thing. Oya, wait, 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 I wan ask you one question. Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ta ló rán iṣẹ́? Who send you make you do that kind work? Ta ló rán ẹ kó lọ ṣe nǹkan tó ṣe yẹn? Ah, ẹ wá, tó bá fẹ́ sọ́láyé, ṣé wàá ló bẹ́ sí ni? Tó bá dé fẹ́ sọ́láyé náà, ṣé wọ́n ti settle ẹ̀ ní? Ṣé wọ́n ti settle everything? Wá, o ti dá wàhálà sílẹ̀ o. O ti fa ìṣìlọ́yàn, o ti fa ìṣìlọ́yàn, o ti dá wàhálà sílẹ̀ o. Wá, ibo kan nìyá ẹ wà gangan? Ibo ló wà? I wan ask you, ibo ló wà gangan? O lè wá. Ah, ìyá ẹ, ó fi kú ṣeré, ibo ló wà? Where you dey? Ah, hello, hello, hello. Ah, ọmọ, ìyá ẹ pa fóònù, ìyá ẹ pa fóònù. Ah, nǹkan máa ṣe ẹ, má worry, kò síbi tó fẹ́ sá lọ. Táwọn àlàyé ò ní bẹ́ẹ̀, ìwọ kẹ̀, ò ń ṣeré. Wọn bí ẹ̀rẹ̀ wàá yọjú. Kó sì máa tún bí ẹ̀rẹ̀ pè mí.
Ṣadé mọ̀dé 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 mọ̀dé. Ẹ̀bìlà ẹ̀bìlà.
Get down! Get down!
Go down. Down!
Ejò, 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 má pa mí, ejò, ejò, tẹ̀lé ń béèrè mo ṣọ́ pé mo ti rí ojú yìí rí.
Àtàǹpàkò là ń béèrè.
Hey, àwa bí wàá ṣeré o. Mú fóònù ẹ kó pe ọkọ ẹ. Bye bye.
Ọkọ mi.
Ọkọ wa ni.
Kíkí wá. Mo rántí nọ́mbà ẹ̀.
Oh, mo kí ni? Call your husband.
Bẹ́ẹ̀ kó fún mi ní síjọ.
Ṣé kí n tẹ kíní ni? Fún ẹlẹ́yọ̀kan. Let me look for your husband number.
Hello, hello dear.
Hello?
Hello, báwo ni bẹ́ẹ̀?
Bazooka. Èmi Ṣadé ló ń bá ẹ sọ̀rọ̀, SP.
Wẹ́, kí ló ń ṣe lémi?
Ò ń béèrè nǹkan tí mo wá ṣe lé ẹ. Má worry, tó bá dé wàá mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ò ní kúre, bastard.
Hello? Hello?
Tiru, tiru, tiru. Ẹja tuntun tí wọ́bẹ̀ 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 rà. Mọ̀lẹ́ ẹja tuntun tí wọ́bẹ̀ rà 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 rà. Ṣadé, ó di pajápajá, ó mú yín gan pa.
Ẹ sà, everywhere láti come, sir. Ààrí wọn, sà. Ààrí wọn. Ìgbà tá a délé mọ́mì ẹ̀, ààrí ń bẹ̀, ṣùgbọ́n a bá mọ́mì ẹ̀. All right. A máa ṣe bẹ́ẹ̀, sir. All right, sir. Thank you very much, sir. Imagine.
If you price, you go pay. If you price, you go pay. If you price, Ṣadé. If you price, you go pay. If you price, Ṣadé. Mo lómi tuntun tìrú. Ẹja tuntun ti wọ́ bẹ̀ lọ. Táńtó gbé náà wojú ẹkùn láyìí ṣá o. Ẹ máa fojú wa náà wò kú. Ìyẹ́ra kẹ́bọ́ra má bá.
Ṣadé dé òde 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 òde. Ẹ̀bìlà ẹ̀bìlà ẹ̀bìlà. Ṣadé poli dé òde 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 òde. Ẹ̀bìlà ẹ̀bìlà ẹ̀bìlà. Gbà ń fojú àná òkú ẹbọra bọ̀ láṣà. Ẹ̀bìlà ẹ̀bìlà ẹ̀bìlà.
Hello, mommy.
Ẹ̀lú Fọláṣadé, báwo ni ọkọ mi?
Mommy, ṣé wà okay?
Wàhálà wà. Bá ní kò sí wàhálà, irọ́ ni mo pa. Mo ti ronú ronú, ẹ̀mí mi ti fẹ́ bọ́. Ṣé wọ́n ẹ̀gbọ́n ẹ̀ ní ò sí èmi nìkan ṣọ́nù lé ìdààmú tó pọ̀ tó ètò wa bá mi. Bí mo ṣe wà ibi ìwé dòwò lọ dúró sí kí n máa wù tó bá máa dé. Náà fún mi 48 hours kí mi produce ẹ̀, tí mi bá ti rí ẹ. Èmi ni máa ṣẹ̀wọ̀n.
Mommy, ṣé ìsunkún ni?
Àmì ìké o, kí ni mo fẹ́ ké fún? Ìké ìké. Ṣáà dúró bí tó wà, àbò Ọlọ́run adájú lórí ẹ̀.
Mommy, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, mommy. Mo promise yín pé gbogbo wàhálà tí mo kó yín sí, I will get everything sorted out. Ẹ má worry, mo promise yín. I will clean up the mess. I will.
Ìwọ kọ́ ló dálẹ̀, èmi ni mo dálẹ̀. Èmi ni mo dálẹ̀, èmi ni mo tí ẹ lẹ́yìn pé kó máa ṣe bí lọ. Ó ti jájọ mi lọ́wọ́ báyọ̀.
Ìyá ìyá takùn wálẹ̀. Àrùn jọ̀ìn kíjàn. Ìyá ìyá takùn wálẹ̀. Àrùn jọ̀ìn kíjàn. Èrè bẹ́ẹ̀ dùn nílẹ̀. Àrùn jọ̀ìn kíjàn. Ẹ̀dùn máa dọ̀rẹ́ kò lè gbéra mọ́. Àrùn jọ̀ìn kíjàn. Òwú ìyá gbọ̀n lọ máa rán o. Àrùn jọ̀ìn kíjàn. Ìrókò kéré a ò pẹ̀.
Fílẹ̀ fún aláàánú mi nọ́mbà 1001. Mo rí gbogbo pósítà yín tán lẹ̀ sádùúgbò. Mo wá tẹ òbí ẹ fẹ́ sòṣèlú ni. Gbà tí màá débẹ̀, mo rí wọ́n tẹ́ẹ̀dì ńbẹ̀, mo wá ní àhà. Màmá tèmi rèé, olóore mi rèé. Mo dẹ̀ pé nọ́mbà yẹn pé, mo fúláṣí yẹn pé padà náà. Màámi, kí ló ń ṣẹlẹ̀? Ẹgbẹ́ mi débẹ̀, màmá.
Ṣòro ọ̀rọ̀ wanted yẹn gangan gangan ló mú mi kí n pè é. Mo need favour kan láti ọwọ́ ẹ̀.
Ṣé ń wáìnì mi ni àbẹ́ ń tíìsì mi? Ẹni ní favour mi. Ìyálájẹ́ ẹ̀yin gẹ́gẹ́ favour tẹ́mi gẹ́gẹ́ wá kiri. Màámi, mo wà pẹ̀lú yín, ẹni tí tẹ́ bá fẹ́ ẹ sọ.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fànà bí bẹ́ẹ̀ jọ, mo ní kó wá pick me up níbi tí mo wà láàárọ̀ ọ̀la. First thing in the morning. Ti yẹ.
Màámi, ẹ send àdírẹ́sì nísinsìnyí. Google Map lẹ̀ ń wò yìí débẹ̀. Ó kẹjẹ pé ìní mọ́tò lọ́wọ́, tírọ́ọ̀kì náà ló wà lọ́wọ́ mi ò sẹ́ máìndì.
Anything tó bá wùn ẹ́ kò gbé wá, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bí láàárọ̀ first thing in the morning, máa fún mi dẹ̀ ládírẹ́sì tí.
Ó nìyẹn, ó ti lọ.
Àrùn jọ̀ìn kíjàn. Ó dàgbà tá ó wá ń béèrè ẹbọ. Àrùn jọ̀ìn kíjàn. Ìyá ìyá takùn wálẹ̀. Àrùn jọ̀ìn kíjàn.
Pẹ̀lú kan wàhálà ń wàhálà burúkú ibẹ̀ náà ni. Bàbá rẹ̀, bàbá rẹ̀, òpómúléró mọ́jà lẹ́kàn ìwà tó ń lẹ́yìn yóò dáa fún wa. Ojú rẹ̀ ṣe díẹ̀ òṣìṣọ́ ọ̀ṣẹ́ àlọ́ wípọ̀ ń bọ̀ wá bá mi.
Ẹ kínní kan bá mi lójijì ni wọ́n á ní kí n sáré wá rí i.
Ṣọ́ọ̀ṣà burú.
Kò sí wàhálà.
Ọtí ẹ̀dá báwọn.
Bàbá sí.
Èmi náà ṣẹ̀ṣẹ̀ ní wọ́n pè tí wọ́n ṣe àlọ́ ni. Sórí kínní ẹranko burúkú tó fi ránṣẹ́ tó yìí. Ó ti dá kárọ̀tì lẹ̀ ládùúgbò. Ìyá rọ̀bọ̀ tí ń ta àtẹ níwájú ìta. Kọ́ńdé níyàn bí ṣe ń bẹ̀rẹ̀ kó gbé àtẹ báyìí ẹran rẹ̀ kò bóńdì ní àfi kó bá. Ìyá náà bá larí mọ́ fẹ́ǹsì wó orí fọ́.
Ó gbá ayẹ̀wò bọ̀ ń dì.
Ọgbẹ́ yọ̀rọ̀bọ̀ látẹ̀yìn ni káfí kó bá.
Káyọ̀ máa kí.
Ó ń bẹ ní ṣibítù báyìí o.
Hospital báwo?
Ìdí tí ó jẹ́ kó wọ́n sọ orí káàkiri kí wọ́n tó lórí mú ni.
Dádì, ẹ wo bí ọ̀tọ̀ ni dọ́bà tọ̀ kò lè jà ọmọ akínní.
Dádì, báwo ló ṣe wá sáré tóbi báyìí?
A mọ̀ pé ṣé bí wọn náà ṣe máa jẹ́ ń gbà wá kékeré lòun náà jẹ́ mọ̀ wò pé ìsípírìtì kan náà níjọ bẹ́lá.
Láàrin mi àtẹ̀wọ̀n ẹ stop ẹ̀.
Ẹ máa kàtá.
Bí a kú pan December o.
Ọ̀pá ìyún náà ni sáré wá mú kọ́ sáré wá pa ìyá ẹ̀ ní ìyá rẹ̀ lọ́jọ́ gbogbo ẹ̀ bí kọ́ jẹ́ kọ́ ṣàjẹ́ gbogbo ẹ̀ náà ni ẹ̀lẹ́ ẹ̀ fábàrẹ̀.
Ọmọ líle ni o. Ṣadé, Ṣadé. Ọmọ líle ni Ṣadé. Ṣadé, Ṣadé. Obìnrin bí ọkùnrin ni. Obìnrin bí ọkùnrin. Obìnrin bí ọkùnrin ni o. Obìnrin bí ọkùnrin. Ó kéré lójú o, ṣùgbọ́n kò ṣeé gbé. Ló kéré lójú o, ṣùgbọ́n kò ṣeé mì. Ó kéré lójú o, ṣùgbọ́n ó kọjá bíbí lulẹ̀. Ṣadé, Ṣadé, Ṣadé poli o. Ṣadé, Ṣadé, Ṣadé poli. Ẹni fojú di ẹ, ó fojú di kú. Ẹ máa fojú di Ṣadé, Ṣadé poli ò ṣe gbé. Mo lẹ́ni fojú di Ṣadé, fojú di kú. Ṣadé, Ṣadé poli ò ṣe gbé. Ṣadé ló ń kí ẹbí la. Ẹ yàgò, ẹ yàgò, ẹ yàgò fún Ṣadé poli. Mo ní Ṣadé ló ń kí ẹbí la. Ẹ yàgò, ẹ yàgò, ẹ yàgò fún Ṣadé poli. Ìgboro. Ẹ yàgò, ẹ yàgò, ẹ yàgò fún Ṣadé poli. Tàǹtọ́ gbéná wojú ẹkùn láì ṣàwọ̀. Ìkéré lábẹ́rẹ́ kéré ṣe mímí fàdíyẹ. Ẹni fojú àná òkú. Ẹ̀bọ̀rọ̀ bọ̀ láṣọ o. Alẹ́ ní fojú àná òkú. Ẹ̀bọ̀rọ̀ bọ̀ láṣọ o. Ìgbà ìṣinṣin ò lè dènà
Ìwọ ń fojú wípé ọmọbìnrin yọbìnrin obìnrin àtẹ̀yìntàn ló fi ń wò ó.
Ọmọ tá a mọ̀ dáadáa ni, ọmọ kékeré ni. Ọmọ tó gbọ́ wa la train ẹ̀, ojú wa ọwọ́ wa ló dàgbà sí ni. Àwọn ọmọ tó wọ pátá lójú wa ni. Òun ló wá ń jẹ́ tèmi àtọ̀gá mi ló ń tèmi àtàgá mi láàmú. Yáàdì ẹ wo, tó bá sáwọn nǹkan kan tàbí jẹjẹjẹ ń gbà yẹn ni, ó ti máa ṣe nǹkan fún mi gan ni o.
Ẹ ọmọ gbọ́n fábàrè oníkúrú náà tó nínú òun ọ̀dà ní òde rẹ̀ gò ṣe é rí. Ìyàwó ń fojú pé kíní wò ọmọdé ti kọjá gbogbo yín.
Dádì ẹ wo, gbogbo ilé ìkọ́ni ó máa tà. Ẹ ọmọ yẹn nǹkan gbọ́dọ̀ ṣe o. Àti nǹkan ò bá ṣe, ó máa gbà nǹkan tá à ń jẹ lọ́wọ́ wa o.
Yọ̀gbà tẹ̀ǹjẹ̀ lẹ́nu yín.
Ẹ
Kò ní dá fún bí ọ wà.
Àmì.
Kò tún ní dá fún bí ọ wà.
Àṣẹ.
Ọ̀dà àwọn àgbẹ̀ ẹ̀ bá sì lóhùn wíkẹ́ndì mọ́ o. Arọ ọ̀rọ̀ rẹ o. Mo máa wọ ọmọ tí ní òní ṣọ́ọ̀gùn kà mọ́ òòṣà kìíní ò tí ì jẹ́ ń jabẹ́rẹ́ ọwọ́ mi nu. Abẹ́rẹ́ rẹ kan bẹ lọ́ọ̀ mi. Ọwọ́ àwọn ìdarúnmọlẹ̀ ń lọ́wọ́ wọn mo ti gbà á. Sórí tí n bá fún ọ, wọn kọ bó ṣe lè dé wá jáde fún ọ lẹ́kọ̀ọ́ rí. Yóò máa wíkẹ́ndì irú rẹ kò dá nǹkan kan mọ̀ ní.
Èwo ni wíkẹ́ndì tẹ́ ń wá kiri?
Ọ̀tá ti dòyìn kápá o, apá yóò kápá. Ọ̀tá ti dòyìn kóṣe, apá yóò kóṣe. Wọ́n ti lọ rèé dòyìn ká kànga, kànga ò ṣe é bínú kó sí. Ẹ gbọ́dọ̀ bínú wọn. Oṣó lẹ́kùn ò ní bínú kí wọ́n fowó dáná. Àwọn àjẹ́ ò ní bínú kí wọ́n fẹ́ yé ẹ̀dí ẹ̀sọ̀ kó sọ́jà. Àwọn àrólẹ́kùn ò gbọ́dọ̀ bínú kí wọ́n fòdì gbépo. Nítorí pé kí ni ayọyọgo orúkọ tí wọ́n ń pe kú ní mọ́sọ̀. Ayọyọgo lórúkọ tí wọ́n ń pe àrùn. Ayọyọ gómọgómọ. Òun nìkan ló délé ọmọ ọlọ́jà ìdìgbò mẹ́kùn. Níjọ́ tán ní kí wúrẹ́ dúdú lọ rèé jókòó tó wó débòdè ńjọ́ sí.
Ewúrẹ́ dúdú kọ̀kọ̀ jókòó tó wọ oníbodè, wọ́n mẹ́wúrẹ́ dúdú ifá ni wọ́n fi bọ́. Wọ́n ní kágùntàn funfun gbọ̀lọ̀jọ̀ kọlọ rẹ̀ jókòó tó wọ oníbodè, àgùntàn kọ̀kọ̀ jókòó tó wọ oníbodè, wọ́n má gùntàn wọ́n lọ fi bọ́ mọ́lẹ̀. Wọ́n wá ní kólógbò dúdú rọ̀gbọ̀dọ̀ ọ̀rọ̀ gbọ̀dọ̀ ológbò òun nìkan ló jókòó tó wọ oníbodè jọ́sí. Láti ìgbà náà lólógbò ti dìránṣẹ́ àwọn ìyá mi ayé, ìgbà náà lólógbò ti dìránṣẹ́ àwọn ìyá mi ẹlẹ́yẹ. Gbogbo ohunkóhun tó lógbò bá ṣe, ẹ̀yin ayé ẹ foríjìn. Bẹ́ẹ̀ bá pológbò ìyá mi lẹ́pa, bẹ́ẹ̀ bá sì pàyà mi ẹ̀rí jẹ́ àwọn ayé. Ẹjọ́ ẹ̀ ẹjọ́ ẹ̀ bàbá mọ́pọ̀ lọ́dá ní tí ọba ti jọ kọ̀ǹkọ̀, mo ní ká ẹjọ́ ẹ̀ gbogbo nǹkan kí nǹkan tó ọmọ yìí bá ṣe lórílẹ̀ ayé, ẹ jọ̀wọ́ wọn. Ọ̀pọ̀lọ́ ni wọ́n jọ kọ̀ǹkọ̀. Béèyàn bá jọ̀pọ̀lọ́, àtàwọn àti imú rẹ̀ ni ó bò ó, ọ̀nà ọ̀fun ó sì mọ́ yún. Ẹ má jẹ́ ẹ fi wọ́n lẹ̀. Wo bí iṣẹ́ tí mo ṣe lákọ̀ọ́kọ́, iṣẹ́ tiẹ̀ ti yanjú. Àmì eléyìí tó ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, àwọn ìsàngbè rẹ tẹ́jọ́ ń kóra yín jẹ, tẹ́jọ́ ń tẹ̀lé bàṣubàṣu, àwọn ni kó lọ lè lò fún. Tó o bá ti lò fún wọn, àwọn náà ti dọmọ ayé nu, wọ́n ti di ẹrù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀. Bẹ́lẹ́gùsí bá rọ́pọ̀ lọ, yọ ọmọ lójú ni, kò gbọ́dọ̀ fi sáta. Tó bá fi sáta nǹkan ó ṣe. Ẹ̀pọ̀ ọ̀rọ̀ ìgbà lọ́wọ́ rẹ̀, ẹ̀yin tó láyé, mo ti fọmọ yìí sáwó, mo ti mú dénú kú ọ̀nà, mo ti bá wọn sáwó, mo sì ti ṣètùtù rẹ̀ fún nínú àjàlẹ̀ rẹ̀. Ẹjọ́ ẹ̀, ọmọ ọlọ́run yẹn sílẹ̀kùn fún. Tá a bá mọ́pọ̀ lọ́jọ́ bá jọ kúkú, èèyàn máa jọ ẹ̀ ní gbogbo tó bá sílẹ̀ lónìí. Ẹ gbọ́dọ̀ fi bí ẹnì kan gbọ́dọ̀ fọlákẹ́mọ́ sí ìkó ló fẹ́ kó sábì. Máa gbọ́, máa gbọ́ tẹ́lu etí lónìí, máa sọ, máa sọ, máa sọ ní tẹ̀lé. Ọ̀rọ̀ tẹ́lu bá sọ dandan ní kétí ọgbọ́. Gbogbo tó bá ṣe pátá, àtọmọdé àtàlágbà, àtọmọdé àtàgbàlagbà, wọn ní ká máa yọnu sí o. Orí bẹ́ẹ̀, ọ̀sẹ̀ bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀, ọ̀sẹ̀ bẹ́ẹ̀.
Ó ti lọ.
Àmúrù rèé o.
Àmúrù rèé ọmọ wèrè nílẹ̀ wò.
Ládùúrú ìyà tó ti jẹ.
Ìyá máa jẹ bàbá ẹ̀.
Ó bẹ́ẹ̀ ló ní kò pọ̀, ó pọ̀.
SP.
Ó pọ̀ mùràtà àgbà ìlọ́tẹ̀ wàhálà ìfìlà yẹn ògùn rárá ló lọ kà. Wàhálà kò lọ fà bébí mi.
Ó bá lọ fà ẹ ṣe kí ni ẹ sọ.
Ìjọ mi kò sákòókò, àyè wá dà, àyè tó wà, àyà bí wà gbó.
Ẹ̀yọ́ máa.
Ìwọ ń fojú wípé ọmọbìnrin obìnrin àtẹ̀yìntàn ló fi ń wò ó. Ọmọdé yìí ti kọ́ kọjá gbogbo yín.
Ẹ ṣayé lọ. Ẹ jẹ́ lọ.
Ẹ̀sì ẹ̀sì ewu máa ní ọmọ kàbúsì tí ẹ wà bẹ́ẹ̀ ọmọ ọ̀sẹ̀ débẹ̀rù wèrè ni.
Ó pọ̀ ọlọ́ọ̀dẹ.
Murata.
Ó rẹ̀ sí ni.
Amúrù.
Kí ló ṣẹlẹ̀?
Sọ́lọ́ ìbúkú làwọn tó ní yín ni.
Kí ló fà yẹn?
Sọ́mọ ẹrú nìyá yín ni.
Murata, kí ló ṣẹlẹ̀? Máa ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ìwọ ní paralẹ́bù kan.
Ṣé mo ṣe ọmọ tó ń bójú aláyé jẹ, tó ṣe nǹkan tí ò dá bá láyé, tó ṣàlàyé jẹ, tó lọ bá ẹ fi jí òun làwọn ń ká sílẹ̀ lẹ́yìn tó ṣẹ̀ mọ́lẹ́gùn làwọn ń tẹ̀lé jọ lu àjọ 120 tó ṣe tó ń bá yín jò ṣọlá ìbúkú làwọn tó ní.
Mùràtà ní sùúrù, èwo ní gbogbo pálágbó tó ń pariwo, kí ló ṣẹlẹ̀ gan? Máa ní sùúrù, èwo ní ilé kí ó tó ń pariwo, kí ló ṣí ẹ? Ẹ fi ló kọjá ìlànà pariwo, èwo ní wèrè? Ẹ ta ni ẹ?
Lẹ́yìn fẹ́ bàjẹ́ ni.
Murata, Murata ní sùúrù.
Ní sùúrù, kí ló ṣí ẹ? Ọmọ pa ọdẹ ewúrẹ́.
Murata.
Èmi ni kí máa ní sùúrù. Máa ní sùúrù o.
Murata máa tẹ̀kẹ̀ àyè sí o.
Máa ní sùúrù o.
Wá gba bí má gbà bẹ̀. Àwọn ọmọ eléyìí náà sọ ń sìn, kí ló ṣe tó lọ ṣe báyìí?
Ìwọ́n ló fà á.
Ó tẹ̀lẹ̀, ó tẹ̀lẹ̀, ó kọlẹ̀, ó dúró re.
Kí ló fẹ́ ṣe? Ó yá. Ẹ wetin dey sup? Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Wọ́n ṣe wí ẹ̀kọ́ mu jẹ, mo ti ṣe ń fásitì ní òkú òde jẹ lọ. Àṣìpà tó fẹ́ di olúwo ni. Ó máa pa Lisa dànù, ó ṣe irú ẹnu àdúgbò yìí.
Ó kéré gan, ó kéré gan nú ayé. Èmi Ṣadé Poli, mo di pajápajá tó mú ní gọpa sójú kan. Níbi tí èmi Ṣadé Poli bá ti ń kí, pẹ́kẹ́ kan ò gbọ́dọ̀ dún, gẹ́gẹ́gẹ́dẹ́ ọ̀nà fún kan ò gbọ́dọ̀ fọhùn. Èmi lọmọ ọdún tí ń gùn yá ẹ̀ pa, èmi lọmọ ọlọ́sí ń lọ yá ẹ̀ lálùmọ́lẹ̀, èmi lomi tó dákẹ́ wọ́rọ́wọ́ sí inú àgbọn tí ìjì kíjì kan ò lè dànù, èmi làrùn kárùn tí dànù jẹ wùrùwù. If you price me, you go pay. Who you be? You dey whine. Ó kéré gan, ó kéré gan nú ayé. Who you be? Who dey?
Ìyá wọn ló máa ń lọ́mọ tí kò
I say you no fit do anything.
Sọ fún yẹ pé fún iṣẹ́ òun ṣe. Ara alẹ́ ẹni ló ń lé ní tí kò kì í bá ní. Táwọn àtàbà bá wọn lè, àlépa ló máa lé ẹ. Wọ́n ti yí ẹ, a máa pa kan, a máa dín kan, a máa fẹ́ ẹ̀kan tó kù ṣàṣùn.
Olùgbé ló ní ìgbé ọ.
Kò gbé kankan mọ́ sẹ́.
Ọ̀nà ló ní ìmọ̀.
Àní kò nà kankan mọ́. Ó nà kankan mọ́.
Ewé kẹ́kọ̀ọ́ ló ní.
Ó nà kankan mọ́. Ó nà kankan mọ́. Ó ní jèrè. Ìwọ̀n ò ní jèrè. Olúgbó ẹ̀ wo ló ń gbé ìyá ẹ̀? Kó máa gbé ẹ lọ sọ́nà ọ̀run.
Ìyá ìyá takùn wálẹ̀. Àrùn jọ̀ìnjọ̀ìn kíjàn. Ìyá ìyá takùn wálẹ̀. Àrùn jọ̀ìnjọ̀ìn kíjàn. Èrè bẹ́ẹ̀ dùn nílẹ̀. Àrùn jọ̀ìnjọ̀ìn kíjàn. Ẹ̀dùn máa dọ̀rẹ́ kò lè gbéra mọ́. Àrùn jọ̀ìnjọ̀ìn kíjàn. Òwú ìyá gbọ̀n lọ máa rán o. Àrùn jọ̀ìnjọ̀ìn kíjàn. Ìrókò kéré a ò pẹ̀ka ẹ̀. Àrùn jọ̀ìnjọ̀ìn kíjàn. Ó dàgbà tá ó wá ń béèrè ẹbọ. Àrùn jọ̀ìnjọ̀ìn.
Kó ra mi lọ, kó get out kúrò lọ́dọ̀ mi jọ. Ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, kò dẹ̀ gbérí, kò kúrò níbi tó wà, ó kọ̀ ọ̀rọ̀ kalẹ̀ bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
Sinimá titun Ìyàwó Ọ̀gá Mi, Matter Arising. Assignment ni to save the woman bearer. Iṣẹ́ tí wọ́n gbélé bọ̀bọ̀ lọ́wọ́ tó ń ṣe kárakára. He is representing the woman's interest at all times.
Kí lálágbàro ẹ ń ṣe lókodò yìí tí ò bá ń ṣe ipò ń jíṣu ẹgbẹ́?
Níyì the transporter, mo ń wá anything.
Ẹgbẹ́ inú sí sọ̀njọ́, ṣé mo pè é sọ̀rọ̀ ni? Èmi àtọkọ mi sọ̀rọ̀ báyìí, wọ́n mẹ́nu òṣì wọn bẹ̀ ẹ̀ ń dá sọ̀rọ̀ èmi àtọkọ mi.
I got the priority. Àwọn méjèèjì jọ lẹ̀pọ̀, wọ́n rò pọ̀. They are inseparable. Ọ̀gá gangan fúnra ẹ̀ now in state of dilemma. Good riddance to bad rubbish. Sinimá titun Ìyàwó Ọ̀gá Mi. Sinimá tó kọjá àfẹnuròyìn. Everywhere ló scatter. Movie ni ó kọjá bẹ́ẹ̀. Ìyàwó Ọ̀gá Mi, written and produced by Ọlátúnjí Balógun. Directed by Túndé Ọlá Yusuf. Starring Wùmí Ajíbóyè, Adémọ́lá Àmọ̀ó, Zainab Bakare, Mọ̀súrù Ìjàyégbèmí, Túndé Ọlá Yusuf, Diva Gold, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Mọ́dúpẹ́ Ọmọ Sàláwò, Ìdòwú Ọládàpọ̀, Jeremiah Heritage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ìyàwó Ọ̀gá Mi.
Má wọlé olóṣó olóṣó.
Subtitled in English. Ó ti jáde from the stable for Lasco Films Nigeria Limited. Adéorí Òkè Òjò Tẹyẹkẹyẹ. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Ọ̀ṣòdì. Ẹ̀tún kó ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí o. Ọmọ Garage àti ilé ìta àpàkọ́lé ẹ̀ ní The Queen. Ọba obìnrin. Ìyàwó Ọ̀gá Mi làkọ́lé eléyìí. Àwòtúwò ni ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsco. Gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá. Dídùn ló ń dún.
Ṣé ìwọ tó ń jẹ́ṣu ọ̀gá, ṣé o ti di ọ̀gá fún ara ẹ̀?
This is not just another one. Aláàánú Mi, My Helper làkọlé ẹ̀. It's a movie produced with a bang. Ọmọ olówó àtọmọ tálákà. A jolly good fellow. A friend in need, a friend indeed.
Èmi kò wo tí mo pé ilẹ̀ ń gbà láàyè, ìwọ ń lọ́ọ̀rẹ́ láti kékeré, ọmọ ọdún mẹ́rin yẹn tó ń lọ́ọ̀rẹ́.
Titun Aláàánú Mi, My Helper. A movie written and produced by Péjú Ajiboye. Directed by Tunde Ọlá Yusuf. Starring Délé Odùlé, Kọ́lá Ajéyẹmí, Péjú Ajiboye, Adékọ́lá Tìjàní Kamilu Kọ̀ǹpó, Adémọ́lá Amọ̀, Tóyọ̀sí Adésànyà, Akeem Alimi Àjàlá Jalingo, Ládé Fọlárìn, Mọ́dúpẹ́ Ọmọ Sàlàó, Abíọ́dún Quadri Ọmọ Akin, Jeremiah Heritage, Yọ̀sí Akínpẹ̀lú, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
And you're telling me you tried.
Nínú múvì ìta àpàkọ́lé ẹ̀ ní Aláàánú Mi, My Helper. Subtitled in English. Ó ti jáde kàṣàgbà from the stable of Olasco Films Nigeria Limited. Adéorí Òkè Òjọ Tẹyẹkẹyẹ. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Ọ̀ṣòdì, Lagos. Ẹ tún kojú lọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí. Ọmọ Ìyá Alákàrà. Tẹ́lẹ̀ ìta pàkọ́lé ẹ̀ ní The Coin. Ọba obìnrin. Àwọn yẹn ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni. Aláàánú Mi làkọ́lé eléyìí. You can't just afford to miss it. Àwòtúwò ni ó kọjá bẹ́ẹ̀.
Takùn wálẹ̀ bóyá mo lè fò. Ìyá ìyá takùn wálẹ̀. Ìyá takùn wálẹ̀. Jọ̀wọ́ takùn wálẹ̀. Àjọjọ kíjọ. Ọmọ líle ni o. Ọmọ líle ni Ṣadé. Obìnrin bí ọkùnrin ni. Obìnrin bí ọkùnrin. Obìnrin bí ọkùnrin ni o. Obìnrin bí ọkùnrin. Ó kéré lójú o, ṣùgbọ́n kò ṣeé gbé